Èyí tí bàbá ẹ̀jọ̀ torí Ọlọ́run. Kò sí problem àti yẹra wa. Ìtura bá àṣà dámaláyà bí èdè ọkọ rábà tó tó kú tọ́jú. Èdè òyìnbó máa ń jà lóòjọ́ ẹni àlè tó dára dájà gíláàsì tó wọ́n dápá dájà gílà. Tó kò fọ̀ tí mo wèrè tó gbé kó sí lẹ́nu tó sẹ́lótéèpù ẹ̀ mọ́ bẹ́ẹ̀. Àdàní àdá àkànní ìgò iná yóò kiri òsè ẹni àlè tó dára dájà gíláàsì tó wọ́n dápá dájà gílà. Tó gbé kó sí lẹ́nu égbè ńlá ìgbẹ́ ọlọ́wọ́ bá o. Afẹ́bẹ̀rẹ̀ tó mẹ́rin yẹ o. Ọba lọ́tún, ọba lọ́sì, ògo lọ́tún, ògo lọ́sì, lọ́jọ́ láìka má máa ṣa ògo lára ẹ̀jẹ̀ ní ṣa òkúta ní. Ẹ̀yin láìsẹ̀ ẹ̀jọ̀ ẹ̀ má bínú torí Ọlọ́run ọjà ti bá ẹ̀rọ ti dé ìgbà mímọ́ ìmọ̀ mi lára kẹ̀kẹ́kẹ́. Ààrẹ Adémọ́lá Oyèfẹ̀sọ̀ ọkọ sọ ní ọlọ́wọ́ máa dẹ̀.
Mr. Dare lọ kó wá ní
mọ́tò. Wá bí o, promoter tó wòye, promoter tó dúró, promoter ẹgbẹ́ ẹ̀ lọ́wọ́ ló gbé wá bí o. Ẹgbẹ́ ṣe yóò kẹyọ̀ kan bá máa lọ torí àwọn guys sí tọ́jú. Èdè náà lẹ ti mọ itú bàbá ìta. Èmi náà mo ṣe itú ọkọ ọmọládùn fíìmù tíyàwó bàbá Sùwé ṣe kẹ́yìn. Tó fi jáde láyé èmi náà ṣe pẹ̀lú. Kọ́nà bá mi fọ̀rùn kẹ́wọn torí ẹ̀ mo ti sọ ní itú ọkọ ọmọládùn. Ṣẹ́ni tí àwọn Yorùbá tó jẹ́ Mùsùlùmí tí wọ́n bá ń sọ̀rọ̀ ajé tó dẹ̀ wà lórí ìrun bọ́n ṣe máa ń ṣe déédéé yìí o. Ìyá ẹjẹ́ ń fara mi tí kò yá aláṣọ tó wà ní Ìdúmọ̀tà tó ń kírun tó tún sọ̀rọ̀ ajé. Ìyá aláṣọ tó wà ní Ìdúmọ̀tà á ní
Bismillahirrahmanirrahim.
Èèyàn bá wà wọlé tó ní màmá ẹ̀ lórí kílè lórí Kàmpálà. Màmá ẹ̀ Kàmpálà ẹ̀ kí ni ìfọ̀ ìkíni gidi ni. Màmá ẹ̀ lórí kíni. Màmá ẹ̀ lórí kíni lórí Kàmpálà. Màá lọ ra ṣọ́ọ̀bù kékeré. ₦100, ₦40 nìyẹn. Bẹ́ẹ̀ ni bá ní màmá orí ètì tí wọ́n jù màrá ń tààtì inú ti bí ìyá yẹn. Nítorí àkókò wa, ẹ má bínú torí Ọlọ́run dédé ilé rẹ ti mọ itú bàbá àdá. Itú bàbá àdá Jámáláyà gbé èpè ààrẹ bí mọ́nà òye fẹ̀sọ̀ ló gbé wá bí etí òun gbọ́ méjì. Ṣé rí ọmọkùnrin kan, ó jẹ́ni tó ń kálò lẹ́yìn Gẹ̀ẹ́sì lẹ́yìn ilé ẹ̀dá lùgbò lẹ̀ bá bínú torí Ọlọ́run. Ọmọkùnrin kan jẹ́ni tó máa ń kólòlò. Ó parí secondary school, primary school, ó parí yunifásitì. Ṣé rí nígbà tó máa parí yunifásitì, jẹ́mọ̀ ẹ̀ka máa sáàbù ló bá lọ ṣe NYSC ẹ̀. Bàbá fi sí primary school yìí pé kó máa tíìṣì. Àwọn ọmọ kíláàsì wọn ì tí mọ tíṣà tó máa ń kálòlò nígbà tó máa kọ́kọ́ wọlé tó máa kí wọn ní gbùgbùgbùgbù. Good morning, class. Nígbà táwọn tí àwọn student fẹ́ rí ètò fẹ́ dá ló wọ́n ní good morning, sir. Nínú bá bí tíṣà. Ló bá nà wọ́n lọ tàtàtàtà. Ṣé ordinary good morning lẹ́ lẹ́lẹ́lẹ́ ṣe tì látẹ̀kọ̀. Òní ó yá sí sit down, everybody wá sit down. Ló bá mú ṣọ́ọ̀kì. Ó ní lísìn ọ ẹranko tó gbé ní omi ọ̀tọ̀, èyí tó ń gbórí ilẹ̀ ọ̀tọ̀. Màá kọ́kọ́ kọ yín ẹranko tí tó ń gbé ní omi. Ló bá mú ṣọ́ọ̀kì, ló bá kọ crocodile sókè, ló bá fẹ́ pè fún àwọn ọmọ kíláàsì sẹ́nu ẹ̀ka kólóòlò ní tíṣà. Ó ní this is a crocodile. Crocodile die. Lórí táwọn ọmọ ń pè àwọn ọmọ ní you Say this is a kọ̀kọ̀. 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 Die. Ló bá tún nà wọ́n lọ tà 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 tà. Ó ní ordinary kọ̀kọ̀. Kọ̀kọ̀ kọ̀kọ̀ dá ẹ̀ lẹ́ẹ̀kejìlá látẹ̀kọ̀. Torí àkókò wa lórí kó olú ti.
Hey, thanks for watching this video. Subscribe on our YouTube channel, subscription is free. You can call us on 0080597807 for your